Ìbà ooo ìbà. Ìbà ooo ìbà. Ìbà ooo ìbà. Ìbà ẹ̀yin ajígorí igi kọ́fá. Ọ̀tún agbálà ajíwo yindiyindi dẹ. Kòkòrà ń lòun àparò. Mo ṣèbà ẹ̀yin àgbà. Ẹ̀yin tí ẹ kọ́kọ́ rufá nígbà ìwáṣẹ̀, ẹ dákun o, torí pátákó àti èsúsú mi ni mo ṣe pè yín. Mo fẹ́ pe àwọn ọmọ mi méjèèjì, mo sì fẹ́ kí wọ́n dá mi lóhùn láàyè. Pátákó, èsúsú mi, ẹ jẹ́ mi níhò.
Adé o! Tẹkúntẹ̀jẹ̀ lọmọ tuntun ni wọ́n sí ayé. Oníbìlẹ̀ ẹ̀dá ni wọ́n ti ń tẹ̀parí nílé ìdájọ́ pẹ̀lú. Bẹ́ẹ̀ni.
Káàbọ̀, ẹ kú rìn. Mo ní bo ló ti kó tágbára rẹ fi ká àpèsè títí tó fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ẹrù òsì bọ́, ọmọ ìyá kan ṣoṣo tó kù mọ́ mi, ó sì mú ó sì pa.
Ẹ rí pé mi gbogbo ìgbìmọ̀ yín méjèèjì, gbogbo ń tẹ̀ ẹ fẹ́ dá mi padà síbi tí mo ti wá.
Pé Ńgbà náà wà ń kọ́. Bàbá fẹ́ dá ọ padà síbi tó ti wá, bẹ́bí bẹ́ẹ̀ lọ ti wá, kí ló wá mú ọ tẹ́rù ń bọ̀ láti padà bẹ̀?
Ìyá èsùsù mi kò ì tásìkò. Ṣé ẹ̀rí tó bá tásìkò àti padà síbi tí mo ti wá? Wọ́n padà. Àwọn èyí tí mo wá yìí, mi ò tí ì ṣetán àti sí wọn sẹ́. Ẹ wá wò ó, wọn ò tí ì bí bàbá ńlá kó bàbá ẹnì kankan àti dá mi padà síbi tí mi ò ti padà.
Bẹ́ẹ̀ni rẹ sọ̀hún. Èṣùṣù mi, ọdún wájú mi, ọdún wájú èmi ìyá rẹ, èmi àkúnlẹ̀bọ, ọ sì ń lérí pé kò sí bàbá ńlá kú ẹni tó lè dá ọ padà síbi tó ti wá, tó ṣe pé mi mo pè ọ wá.
Ìyá èsùsù mi, ìyá èsùsù mi, kò ṣeé ṣe. Ẹni bá dánwò yóò dán tán.
Wọ́n pa ọ́ pátápátá ni.
Wọ́n bí pọ̀ bàbá bàbá ńlá kó bàbá rẹ̀ dá.
Wá! Ẹyẹkẹyẹ ni mí tí ń fìyẹ́ paná ìrìrì bó o bá sọ́dọ̀. Ìjọ tó o bá tún dá sọ̀rọ̀ ẹ̀ tírú ẹ̀ bá tún jáde láhàn rẹ̀ ètùtù mi lọ́sọ̀tọ̀.